Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níléeṣẹ́ BGI TV. Ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ẹni tó jẹ́ aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Ernest Shonekan, ti jáde láyé lẹ́ni ọdún 75. Lórí ọ̀rọ̀ Oromoni, ilé ẹ̀kọ́ Dowen dúró de àṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ méjì tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà ni wọ́n ti jáde láyé báyìí látàrí bí dẹ́rẹ́bà ọkọ̀ kan ṣe kọlù wọ́n ní ìpínlẹ̀ Ògùn. Lórí ọ̀rọ̀ Lucky Irabor, pẹ̀lú bí wọ́n bá kéde àwọn aṣèkọlù gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí, eléyìí ni ó túbọ̀ tó fún wọn níyẹ̀ẹ́. Bọ̀dé George ló ti fi ọ̀rọ̀ léde wípé dídíje dupò ààrẹ ti Tinubu jẹ́ eré lásán tí ò lè jẹ́ òótọ́. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Ernest Shonekan tó jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí, ìyẹn fún ti fìdíhẹ́ lákòókò ìṣèjọba fìdíhẹ́ léyìí tó gbé ìkúdà ṣàkóso lọ́wọ́ àwọn ọmọ ológun ti junta, ìyẹn ọ̀gágun Ibrahim Babangida, òun ló ti jáde láyé. Shonekan léyìí tóun náà jẹ́ àgbà ọ̀jẹ̀ kó tó di wípé wọ́n yàn án sípò gẹ́gẹ́ bí aṣáájú ìjọba àpapọ̀ ti fìdíhẹ́, òun náà ló jáde láyé ní ẹni ọdún 75. Gẹ́gẹ́ bí wọ́n ti gbére ọ̀hún síta, wọ́n fi jẹ alága ìṣèjọba àpapọ̀ ti fìdíhẹ́ láàrin ọjọ́ 26 oṣù kẹjọ àti ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1993, léyìí tó sì ti wà nínú ààfin lákòókò ìgbà tí wọ́n lé kúrò láàfin fún ti ìdìtẹ̀gbàjọba eléyìí tó léwájú, ìyẹn tí ọ̀gágun eléyìí tó ti dolóògbé, ìyẹn Sani Abacha, tó jẹ́ akọ̀wé àwọn ti àbọ̀rìnlàbòlú tó léwájú fún báyìí. Àmọ́ ìròyìn ohun tó ṣokùnfà ikú àgbà ọ̀jẹ̀ náà àti bí ọ̀rọ̀ ikú rẹ̀ ṣe jẹ́ náà ni wọn ò tí ì fi léde báyìí, tí yóò sì padà bọ́ sí òde láìpẹ́. Ilé ẹ̀kọ́ Dowen College tó wà ní ìlú Èkó, ní Lẹ́kì nílùú Èkó lánàá, òun náà ni wọ́n ti ní àwọn ń dúró de àṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó láti kéde ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Eléyìí náà ló wáyé lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, tó jẹ́ agbẹjọ́rò àgbà, ti ní àwọn ikọ̀ òun lẹ́ka tòfin ni wọ́n ò túbọ̀ tó wá ọ̀nà tí wọ́n ò fi yanjú ọ̀rọ̀ tó dá ọ̀wọ̀ọ̀wọ́ sílẹ̀ nípa ikú olóògbé Sylvester Oromoni. Eléyìí náà ló tẹ̀lé ọ̀wọ̀ọ̀wọ́ nípa ikú ọmọ ọdún 12 ọ̀hún léyìí tó gbẹ̀mí mì látara fífaragba ọgbẹ́ nínú ìwà ìbàjẹ́ tí wọ́n hù sí, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ márùn-ún léyìí tí wọ́n ní wọ́n fẹ́ mú wọ ẹgbẹ́ òkùnkùn. Àmọ́ nígbà tó sọ̀rọ̀ nígbà tí iléèwé náà wọlé, ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà, Fọlárìn Ṣọ́bọ̀, ló sọ̀rọ̀ pé ìjọba náà ló ní í ṣe lọ́wọ́ nínú ìgbẹ́jọ́ ọ̀hún, tó sì ti di wípé ọ̀rọ̀ ìpinnu ẹ̀ka tó rí sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkó náà ló dé wọn lọ́wọ́, tí àwọn sì ń dúró dè wọ́n láti ṣe ohun tó tọ́. Wọ́n ní lóòótọ́ àwọn ò bá àwọn mọ̀lẹ́bí náà, àwọn ò bá wọn ní gbọ́nmi-sómi tó, ṣùgbọ́n táwọn náà kẹ́dùn àwọn gẹ́gẹ́ bí iléèwé, àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n kẹ́dùn ọ̀dọ́mọkùnrin ọ̀hún léyìí tí wọ́n sì rọ àwọn aráàlú láti rí wípé wọ́n fi wọ́n ní sùúrù díẹ̀ lórí ọ̀rọ̀ ikú Oromoni léyìí tí wọ́n sì ní wípé ó dàbí wípé ó ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára jù. Àmọ́ lákòókò ìgbà yìí náà ni wọ́n ti ní wípé wọ́n dúró de àbájáde èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún ọmọ náà nípa bí wọ́n ti wà bàjẹ́ sí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n ti ní ọmọ náà ló jáde láyé látàrí àwọn àìsàn kan tó ráńpẹ́, ṣùgbọ́n tí Fálànà ti ní wípé òun ó tún gbìyànjú láti wá àwọn ọ̀nà míì yọ báyìí. Àmọ́ títí di àsìkò yìí ni wọn ò tí ì ṣí iléèwé náà, tí àwọn tí wọ́n darí iléèwé ọ̀hún sì ní àwọn ń dúró de èsì àti ọ̀rọ̀ látẹnu ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n wọ inú ìbànújẹ́ báyìí Níbi ọjọ́ Ẹtì tó kọjá, ìyẹn ọjọ́ 7 oṣù kínní, lẹ́yìn ìgbà tí dẹ́rẹ́bà oníwàkuwà kan ṣe ikú pa àwọn ọmọ wọn méjì, ìyẹn Ọlámídé tó jẹ́ ẹni ọdún 15 àti Dámilọ́lá tó jẹ́ ọmọ ọdún 11. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n wọn, Yomi Ọ̀páyẹmí, òun náà ló lọ sí orí ẹ̀rọ ayélujára láti lọ kẹ́dùn àwọn ọmọ ọ̀hún, tó sì ní dẹ́rẹ́bà náà ló ń kúrò ní àgọ́ ọlọ́pàá pẹ̀lú ọkọ rẹ̀ léyìí tí wọ́n ní wọ́n ti kọ́kọ́ mú tẹ́lẹ̀ fún ìwàkuwà, kó tó wá di wípé ó tún lọ kọlu àwọn ọmọ wọ̀nyí tó sì ṣekú pa wọ́n. Ọ̀páyẹmí náà ló ní dẹ́rẹ́bà tó ṣe ọ̀hún, Moshood Badmus Alhassan, òun náà ló tún ṣekú pa ẹnì kẹta míì tí kò bá tún ti ṣekú pa ẹnìkan tó tún jẹ́ ẹ̀gbọ́n àwọn olóògbé, léyìí tí wọ́n sì ní àwọn wá ètò ìdájọ́ tó yè kooro fún wọn lẹ́yìn ìgbà tó di wípé àwọn ọmọ wọ̀nyí náà ni wọn ò tí ì jìnnà sílé rárá, tó jẹ́ pé láàrin bí ìṣẹ́jú 5 tí wọ́n kúrò nílé náà ní ìṣẹ̀lẹ̀ láabi ìṣẹ̀lẹ̀, látàrí bó ti di wípé dẹ́rẹ́bà aláìgbọràn yìí náà ló tún di wípé ó ṣekú pa àwọn wọ̀nyí tó sì sọ àwọn mọ̀lẹ́bí náà sí inú ìbànújẹ́. A gbàdúrà kí Ọlọ́run bá kó bá wa tu àwọn mọ̀lẹ́bí wọn nínú, kó sì tẹ́ àwọn ọmọ náà sí afẹ́fẹ́ rẹ̀. Ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ tí àwọn ọmọ ológun yẹn tí àwọn abáraẹnilàbòlú, ìyẹn Lucky Irabor, ló ti ní kíkéde wípé àwọn àṣekọlù jẹ́ àwọn agbésùmọ̀mí náà ní ó túbọ̀ tó jẹ́ kí àwọn ọmọ ológun lè gbé ìgbésẹ̀ tó tọ́ láti kojú ìjà sí wọn. Ẹni tó jẹ́ olórí àwọn abáraẹnilàbòlú ọ̀hún náà ló ní kíkéde wípé àwọn àṣekọlù yìí ni wọ́n jẹ́ agbésùmọ̀mí náà ló jẹ́ ọ̀rọ̀ kan tó ti wu àwọn ọmọ ológun tẹ́lẹ̀ rí. Irabor náà ló sọ̀rọ̀ lọ́jọ́ Ajé nígbà tó farahàn lórí ètò kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti NTA. Ìjọba àpapọ̀ ní ọjọ́ 5 oṣù kínní ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn ò kéde àwọn agbésùmọ̀mí, àwọn aṣèkọlù yìí bí àwọn agbésùmọ̀mí lẹ́yìn bí ọ̀sẹ̀ kan, oṣù kan tí ilé-ẹjọ́ gíga nílùú Àbújá ti kéde ìṣọwọ́ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ìwà ìgbésùmọ̀mí. Lẹ́yìn ìgbà yìí náà ló ti ní wípé látàrí gbogbo ìgbésẹ̀ yìí náà yóò di wípé yóò padà tún ká àwọn àwàbàjẹ́ yìí lọ́wọ́ kò gẹ́gẹ́ bí wọ́n ti lérò. Bákan náà ló ní wípé kíkéde wọn yìí ló jẹ́ ohun tó dùn mọ́ nínú, tó sì jẹ́ ohun tí àwọn ti retí tẹ́lẹ̀ kó tó di wípé àwọn ò láǹfààní láti gbé ìgbésẹ̀ nípa dídojú ìjà kọ wọ́n àti rí i pé wọ́n mú ojú wọn balẹ̀. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbọ̀jẹ̀ àti alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn Olóyè Bọ̀dé George, ló ti ṣàkàwé èròǹgbà ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, ẹ̀yùn Aṣíwájú Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí eré àti àwàdà ńlá. George náà ló sọ̀rọ̀ ẹ̀ lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ọjọ́ Ajé nígbà tó sọ̀rọ̀ lórí ìpinnu Tinubu láti sọ fún aláṣẹ Muhammadu Buhari nípa èròǹgbà òun láti díje du ipò ààrẹ, èyí tó pè ní èròǹgbà yìí náà ló jẹ́ àwàdà ńlá nítorí wípé dídíje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò kí ṣe fún àwọn èèyàn bíi Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni George ṣe fi léde, látàrí bí wọ́n ti ní gbogbo àwọn àlùmọ́ọ́nì ìpínlẹ̀ Èkó náà ló di wípé ó dabarú ẹ̀, tó sì tún jẹ́ wípé ó jẹ́ ohun ìyàlẹ́nu nípa bí Tinubu ṣe ń lálàá láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí lẹ́ẹ̀kan rí. Bákan náà ni ẹni tó jẹ́ igbákejì alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP ọ̀hún ní Tinubu yóò jẹ́ ohun tó yàlẹ́nu nípa bí àwọn kan yóò ṣe lọ àti bó ti di wípé àwọn tó gbẹ́kẹ̀lé bí wọ́n ṣe já nítàn mọ́. George ló ní àwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti ní àwọn aṣáájú tó dáa tí wọ́n sì lè pèsè ẹni tí ó díje du ipò ààrẹ míì lórílẹ̀‐èdè yìí, tó sì ní wípé Tinubu kò sí lára àwọn tí ó lè gbé orílẹ̀‐èdè lọ síbi tó fẹ́ tàbí tó lè díje du ipò ààrẹ. Bákan náà ló ní wípé ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ló ní ó ti tó òun láti jẹ́ ẹni tí yóò jẹ́ àfọ̀bàjẹ́, gẹ́gẹ́ bí Tinubu ṣe fi ọ̀rọ̀ léde wípé tó àkókò fún òun báyìí láti jẹ́ kí àlá tòun náà kó wá sí ìmúṣẹ nípa dídíje du ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n tí olóyè Bọ̀dé George ti ní àwàdà ńlá tó sì jẹ́ àlá tí ò lè wá sí ìmúṣẹ ní Tinubu ń pa. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ẹni tó jẹ́ aṣáájú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ernest Shonekan, ti jáde láyé lẹ́ni ọdún 75. Bákan náà la tún mú wá sétí ìgbọ́ lórí ọ̀rọ̀ òròmọ̀nì ilé ẹ̀kọ́ Dowen òun ló ń dúró de àṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ ìyá méjì ní dẹ́rẹ́bà oníwàkuwà kan ti ṣekú pa ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ náà làwọn wá sétí ìgbọ́ yín pé Lucky Irabor ní pẹ̀lú bó ṣe di wípé wọ́n ti kéde àwọn àṣekọlù bí àwọn agbésùnmọ̀mí yóò jẹ́ ìdùnnú ńlá fún wọn láti tètè rí ọwọ́ tó wọn. Bọ̀dé George ti ní èròǹgbà Tinubu láti díje du ipò ààrẹ jẹ́ àwàdà ńlá àti àlá tí ò lè ṣẹ.
Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń wò wá. Ẹ káàsán.